Tó ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa. Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán o, ọ̀dẹ̀ òdùn bí etí tẹ́ fi ń gbọ́ wa mà nídìí. Bákan náà ojú tẹ́ fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò wá ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, àṣé èèyàn ló ń bẹ́ńdì orò tó rò fi ń ké. Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé yín débẹ̀ wọ̀n. Bóyá lẹ mọ̀ fáfàní ìwọ tó ò bá mọ̀. Bàbá Fálànà ti lahùn, orúkọ lóró wọn. Fálànà, wọ́n ti lahùn. Bẹ́ẹ̀ ni bàbá ti lahùn lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ ni bàbá Fálànà ó ti lahùn o. Ó ti padà jẹ́wọ́ wípé àwọn mọ gbogbo àwọn olórí bókobòko. Òun mọ̀ wọ́n. Ó ní ìjọba gan ò lè sọ wípé àwọn ò mọ̀ wọ́n. Ẹ wò ó, bẹ́ẹ̀ ni tá bá dẹ̀ fẹ́ sọ, ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa a lè ti mọ̀ tàbí ká máa gbọ́ nígbà kan náà tẹ́lẹ̀ rí wípé igbákejì ààrẹ orílẹ̀-èdè gómìnà wa yìí, president wa orílẹ̀-èdè Nàìjíríà yìí, ìyẹn Kashim Shettima, tó jẹ́ pé mo fẹ́ lè sọ pé gẹ́gẹ́ bí ìwé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a gbọ́jú bá ní pé àwọn gangan ní àwọn ló ṣe ká pè wọ́n ní alágbàtọ́ tàbí ká pè wọ́n ní àwọn ló ṣe alámòjútó àwọn bókobòko tí wọ́n fi wọ ilẹ̀ Yorùbá. Mo fẹ́ lè sọ pé àwọn ló ṣe atọ́nà bí àwọn bókobòko ṣe wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ẹ má jẹ́ wọ́n á tọ̀ yín o. Bàbá Fálànà ní wọ́n ní tí Shettima tún kéré. Bàbá Fálànà ní tí Shettima kéré, bóyá lẹ mọ̀ pé yàtọ̀ sí Shettima, a lot of people ló wà ńlẹ̀ tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ yóò mọ̀ pé iṣẹ́ tó ń ṣe nìyẹn. Àṣé àìmọye ìgbà ni wọ́n ti mú àwọn tó ń ṣiṣẹ́ fún bókobòko, ìyẹn àwọn bókobòko, àìmọye ìgbà ni wọ́n ti mú wọn. Ẹ wá gbọ́, ẹ má gbàgbé pé ní 2003 ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣẹyọ. Àbájọ tó fi jẹ́ pé àwọn bókobòko wọ́n ń ṣọṣẹ́ bó ṣe wù wọ́n nílẹ̀ Yorùbá. So bàbá Fálànà ní tíjọba bá sọ pé àwọn ò mọ àwọn bókobòko yìí, wọ́n ní wọ́n lè máa sọ fáwọn tó kù, ṣùgbọ́n wọ́n wá sọ fún àwọn pé àwọn ò mọ ibi tí àwọn ará bíi wà, nítorí wípé gbogbo wa la mọ̀ wípé àwọn ará bíi wọ́n wà ní inú àwọn top politicians. Bẹ́ẹ̀ ni, ẹ wo, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ tán. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé èèyàn kan ti jáde tó ń dìídì sọ wípé ṣe rí àwọn agbésùnmọ̀mí, ó dàbí pé inú ilé ni wọ́n ti ń gbé pawó, nítorí níṣe ni ó dàbí pé wọ́n fún wọn ní owó, wọ́n fún wọn ní ohun gbogbo láti fi lè máa da ìlú rú ni. Èyí ló wà fá o tó ti fi hàn pé ìjọba gan ò tí ì ṣetán. Èyí ló fà á tó fi hàn pé ìjọba gan wọn ò tí ì ṣetán, nítorí tó bá ṣetán ni wọ́n á rí ìdí jáde information náà. Bàbá Fálànà dẹ̀ ń jẹ́ kó yé wa pé ohun tó dùn ní lórí tó kàn wọ́n lóminú ni pé àwa orílẹ̀-èdè Nàìjíríà a kọ̀ láti dìde, a kọ̀ láti jà, nítorí pé tẹ́ bá rí ẹ ti mọ̀ wípé Yorùbá gangan gangan gan ni Ọlọ́run kẹ́. Yorùbá lọ́lọ́run kẹ́. Ẹ wá wo bí àwọn Afẹ́nifẹ́re, ká má pè wọ́n láfẹ́nifẹ́ bí. Bẹ́ẹ̀ ni, ẹ wo bí wọ́n ṣe jẹ́wọ́ ara wọn. Ẹ wo bá ṣe jẹ́wọ́ ara wọn. Àbí ìgbà tó tó stage kan, Afẹ́nifẹ́re náà wọ́n divert. Àbí wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ní àwọn bókobòko ti pa èèyàn wọn. Bàbá yìí tún wá jẹ́ kó yé wa o. Ó ní lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ 10,000 Nigerians ló ń bẹ ìlú yẹn tó jẹ́ wípé wọn ò tí ì rí ọ̀nà lọ. Ìyẹn àwọn 10,000 Nigeria ni wọ́n wà ní Cameroon gẹ́gẹ́ bí refugee, wọ́n fi lélẹ̀, wọ́n fọ̀nà lẹ̀ tí wọn ò rí ibì kankan yà sí, tí wọn ò rí ibi lọ. Bàbá ní ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọba wa ni wọ́n ń fi owó fún àwọn agbésùnmọ̀mí, ni wọ́n fún wọn ní owó ìyẹn.
Láti fi lè dá ìlú rú ní ká sọ ní àbílí. Ẹ má gbàgbé pé Shettima ti lò wọ́n rí o. Níbi tá a bá bá dé, àwọn sójà wọ́n ti yarí o wípé àwọn náà ṣe kí ni, àwọn náà á dìde, á di woro sí woro. Ẹ wo ọmọ Yorùbá, ẹ wá mọ pabambarì. Ó wá ní tí Nàìjíríà bá sọ pé àwọn ò mọ ibi tí àwọn bókobòko wà, ó ní irọ́ ni o. Ẹ wo èyí tó wá ṣe ìyàlẹ́nu ni pé àwọn ọ̀gá àwọn sójà Nàìjíríà wọ́n kọ̀ láti jà. Kí ló fà á? Nítorí wípé ìṣọwọ́ bó ṣe ń ta àwọn sójà fún àwọn bókobòko, tó túmọ̀ sí pé táwọn bókobòko ṣe ń ráyè pa wọ́n ní ìpa ìfọnáfọṣù wọn ni ìyẹn gan lásán gan ṣe ni ó ń ba làálàá wọn jẹ́ lọ́tọ̀. Wọ́n fi ipá ṣe làálàá láti lè gba ọ̀rá ara wọn síbẹ̀, wọ́n á tún mú àwọn bókobòko, ẹ̀yìn náà lẹ́tún máa padà fi wọ́n lẹ̀. Ẹ wá wo, ẹ tún jẹ́ kí ẹ wá gbọ́ tí bàbá Fálànà sọ. Ṣé wá rí sìn wípé àṣé tá a bá ń pariwo pé ẹ irọ́ ni, ẹ kinní kan kọ́ ló mú bókobòko wá, àwọn tó mú bókobòko wá pọ̀. Ẹ dẹ̀ má gbàgbé wípé bàbá Fálànà jẹ́ kó yé wa pé ọmọ Oòduà lè ṣẹ̀rífù, wọ́n ní àwọn ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ bókobòko, àwọn ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ tí wọ́n kó wọn wọlé. Wọ́n ní nígbà tí wọ́n deny pé wọ́n ní connection pẹ̀lú àwọn bókobòko, wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n sẹ́ ní o, wọ́n sẹ́ páwọn ò ní kankan bẹ́ẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé wípé ìran àwọn ọjọ́ àwọn ìlú Australia, ìjọba Nàìjíríà ti sọ pé àwọn fẹ́ sue wọn láì dẹ̀ mọ̀ pé kòkòrò tí ń jẹ̀gbá ìdí ìgbà ló wà. Ẹ wò ó, ṣe rí àṣé tírélà, ṣé tírélà la máa sọ pé ó gba àárín wọn kọjá ní báyìí ni, àbí Ọlọ́run tó fẹ́ mú wọn tó fi wá jẹ́ kí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní mú fúnra wọn wòtòwòtò. Àṣírí wọn wá bẹ̀rẹ̀ sí ní tú, àṣírí wọn ò dè mọ́, nítorí wípé bàbá Fálànà gan ti ṣe kí ni, ó ti jẹ́wọ́ gbogbo àwọn tí wọ́n wà nídìí bókobòko. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣé ká sọ wípé Ọlọ́run ti ń gbàdúrà Yorùbá ni? Àní n tó tú yín, n tó dè yín pọ̀ yóò tú yín ká. Ó tiẹ̀ ti ń tú wọn ká ni, kò ń ṣe pé yóò tú wọn ká mọ́, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti jẹ́wọ́ o, wọ́n ti ń jẹ́wọ́, ẹnu ara wọn ò kára wọn mọ́, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ara àdí ta fi ń sọ pé a fẹ́ lọ léléyìí o, nítorí tá a bá gbìyànjú láti pa jẹ̀kuru kó tán, àwọn ará bí sì tún gbọ́n wọn rẹ̀ sínú àwo. Ẹwẹ́ ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa bó o kó lọ fà, ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation ni o. La fi ń sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ iṣu ni o, àtẹ́lẹsẹ̀ yìí ó má bẹ̀nà wò. Gbogbo ẹni tó wá láò ní dé, òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. La fi ń kí i pé ó dàbọ̀.